Tó wá ṣẹlẹ̀ ń sìn pé àwọn àjẹ́ Nàìjíríà náà ló máa yan gómìnà fún wọn. Ẹni tẹ́ni wọ́n máa ká ló máa jẹ gómìnà Ondo State. Nǹkan tó wá wà mẹ́sìn, àwọn mẹ́ta làwọn àjẹ́ yẹn pick. Wọ́n pick kan ní PDP, wọ́n pick méjì ní APC. Méjì yẹn, Ayédárawa tó wà mẹ́rin wà nú wọn.
Ayédàtiwa.
Bẹ́ẹ̀, Ayédátiwa wà nú wọn. So inú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, Ilé Ifẹ̀ ààfin palace Ọ̀nàfẹ̀ náà máa ti choose ẹ̀. Ọ̀nàfẹ̀ gan ò ní mọ̀ torí kò sínú ẹgbẹ́ àjẹ́. Inú palace ẹ̀ náà máa ti choose ẹ̀ nínú àwọn mẹ́ta yẹn. Tó ti ń sìn, ẹni tó bá lè ṣígbá wo nínú wọn, ọ̀gbẹ̀rì kì í ṣígbá wo. Ẹni tó bá lè ṣígbá wo nínú wọn, ìdánwò tó bá ṣe fún wọn náà ló máa da gómìnà. Bó jẹ́.
Èyí tẹ́ ṣe bàbá, àwọn tí ọ̀rọ̀ kàn, wọ́n á máa sáré kiri báyìí, wọ́n á máa rìn káàkiri. Tí wọ́n bá kàn sí pé bàbá, ẹ ràn wá lọ́wọ́, ọ̀ràn wọn látọ̀.
Èmi ò dá sọ̀rọ̀ òṣèlú.
Wọ́n ní báwọn arábí sọ̀rọ̀ nǹkan.
Bá wọn mi ẹni sọ̀rọ̀ mi sínú ẹgbẹ́ àjẹbẹ́, mo fẹ́ bá wọn sọ̀rọ̀. Àṣírí ẹni sọ̀rọ̀, àṣírí tọ́lọ́run fi hàn wá.
Àwọ̀ Jésù lẹ́yìn ṣe.
Náà, mi ń ṣàwọ̀ Jésù, Ọlọ́run ló rán mi iṣẹ́, àwọ̀ Jésù wà torí ẹnìkan.
Alóore TV, Alóore TV, nílé nílò.
Ẹ mo ní àwọn àjẹ́ máa béèrè kankan lọ́wọ́ ẹ̀. Mo ní tí ò bá ṣe, mo ní ìyá tí a ju Takrédó lọ.
Wọ́n pé ọ̀nà afárá tí ò bá ṣe afárá gbà.
Bẹ́ẹ̀ ni.
Àkọ́kọ́ tó ti ṣe.
Ẹ nǹkan tó ń béèrè lọ́wọ́ ẹ̀, ó ti ṣe.
Orin ẹ máa wò ó, ètò tó kọ́ni lọ́gbọ́n.
Àwa pásìkò yìí.
Jẹ́ kó gbogbo ẹ̀.
Àkóso Olúwa, Ọlọ́run sábà dọ̀tun. Ní ìgbà kan tí àwa oníròyìn tá a wá sí ọ̀dọ̀ yín, ẹ sọ̀rọ̀ nípa gómìnà tó wà ní orí àlééfà ní ìpínlẹ̀ Ondo nísìnyí, ìyẹn ọ̀gbẹ́ni Lucky Ayédatiwa. Ẹ ló ní nǹkan kan tó yẹ kó ṣe fáwọn.
Ẹ mo ní àwọn àjẹ́ máa béèrè kankan lọ́wọ́ ẹ̀. Mo ní tí ò bá ṣe, mo ní ìyá tí a ju Takrédó lọ.
Wọ́n pé ọ̀nà afárá tí ò bá ṣe afárá gbà.
Bẹ́ẹ̀ ni.
Àkọ́kọ́ tó ti ṣe.
Ẹ nǹkan tó ń béèrè lọ́wọ́ ẹ̀, ó ti ṣe. Nǹkan tó ń béèrè lọ́wọ́ ẹ̀ tí gbogbo àwọn àjẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ ni kó yan deputy governor lọ́wọ́. Akérédolú náà fẹ́ replace náà fẹ́ gbọ́, wọn fẹ́ kó má gborúkọ Ọ̀wọ̀ mọ́. Tí ó ti ń sìn, ó dẹ̀ ti yan deputy governor yẹn ní Ọ̀wọ̀.
Ó ti jọ́ ó ti ṣe nǹkan táwọn.
Bẹ́ẹ̀ ni, ó ti pass ìdánwò. So nǹkan tó wá ṣẹlẹ̀ ń sìn ní ọ̀rọ̀ election Ondo State.
Election bọ̀ báyìí, wọ́n ti primary kan tó ṣe.
Nǹkan tó wá ṣẹlẹ̀ ń sìn ni pé àwọn àjẹ́ ló máa pàpà yan gómìnà fún wọn.
Láì sí INEC.
Ẹ ní sùúrù, ṣẹ́gbẹ́ tẹ́tí balẹ̀, àwọn àjẹ́ ló máa yan gómìnà fún wọn. Àwọn àjẹ́ funfun ò ní dá sọ̀rọ̀ gómìnà tó ń fẹ́ yàn lóńdó State yìí. Àwọn àjẹ́ dúdú ló máa yan gómìnà, àtàwọn tó kù náà kóra wọn jọ. Nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ni pé ẹni tó máa ṣe tiwọn tẹ́nu wọn máa ká ni wọ́n máa fẹ́ kó jẹ gómìnà Ondo State, torí ẹnu wọn ká Akérédolú ńgbà tí Akérédolú jẹ gómìnà. Nǹkan tó wá ṣẹlẹ̀ ń sìn pé àwọn àjẹ́ Nàìjíríà náà ló máa yan gómìnà fún wọn. Ẹni tẹ́nu wọn máa ká ló máa jẹ gómìnà Ondo State. Nǹkan tó wá wà mẹ́sìn, àwọn mẹ́ta làwọn àjẹ́ yẹn pick. Wọ́n pick kan ní PDP, wọ́n pick méjì ní APC. Méjì yẹn, Ayédárawa tó wà mẹ́rin wà nú wọn.
Ayédàtiwa.
Bẹ́ẹ̀, Ayédátiwa wà nú wọn. So inú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, Ilé Ifẹ̀ ààfin palace Ọ̀nàfẹ̀ náà máa ti choose ẹ̀. Ọ̀nàfẹ̀ gan ò ní mọ̀ torí kò sínú ẹgbẹ́ àjẹ́. Inú palace ẹ̀ náà máa ti choose ẹ̀ nínú àwọn mẹ́ta yẹn. Tó ti ń sìn, ẹni tó bá lè ṣígbá wo nínú wọn, ọ̀gbẹ̀rì kì í ṣígbá wo. Ẹni tó bá lè ṣígbá wo nínú wọn, ìdánwò tó bá ṣe fún wọn náà ló máa da gómìnà. Bó jẹ́ Ayédára ẹ̀ náà.
Ayédàtiwa.
Lẹ́jẹ̀ tiwa ló pàṣẹ ẹ̀. Bó jẹ́ PDP, bó jẹ́ other things, ọ̀nà àwọn máa ti channel yẹn, wọn náà máa dìbò fún ló máa wọlé. Ẹni tó bá ti pick yẹn ló máa fi ṣe gómìnà l'Ondo State.
So àwọn àjẹlá kọ́ dìbò náà.
Wọ́n ti kò tẹ̀ báwọn lónílé ayé wọn, wọ́n ti máa ti Àwọn máa ti parí nǹkan wọn, ẹni tó bá ti fi sílẹ̀ lẹ́ máa dúró tẹ̀lé.
kí àwọn aráàlú tó dìbò.
So kò tí ì sure fún Ayédatiwa sí.
Mú àwọn òdìgbà yẹn kò tí ì sọ. Àwọn mẹ́ta ni wọ́n mú sílẹ̀ bọ̀ torúkọ ẹ̀ wà nù wọn.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí
Ó ti dá mi síwájú báyìí.
Èèyàn mi ni àmọ́ ẹni tó dá mi síwájú tí wọ́n disappoint at last.
Ìgbà tó ń dìbò Ẹdó ń bí àwọn lórí korúkọ eléyìí tó wà ń bẹ̀ yìí, Ọbaṣẹ́kì, ṣé gbogbo àwọn èèyàn pátá ló kó ìlẹ́yìn Ọbaṣẹ́kì tẹ́ mọ̀? Gbogbo àwọn tó wà lẹ́yìn ẹ̀rọ di kámpù pátá tó ń sọ pé kò ní rí nǹkan mú, ṣé kò wà ń gómìnà ń bẹ̀? Tí ó ti ń sìn, ẹni tó bá ti píìkì ni nínú àwọn mẹ́ta yẹn, kó tó dìgbà yẹn, ẹni tó bá píìkì tí ìbò bá wáyé, tí ìbò bá fẹ́ wáyé, màá sọ fún yín ẹni tó ń píìkì lílé yìí
Tó lè máa wọlé.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n ṣe gómìnà nínú àwọn mẹ́ta tó ń píìkì lọ́wọ́ tó máa ti yàn, PDP kan, APC méjì, Ayédára yìí wà nù wọn.
Ayédatiwa.
Ó wà nù wọn.
Tí wàá wọlé fún wàá rí nǹkan.
Ẹ Ẹni tó bá ti píìkì yẹn nínú wọn yẹn, ó láti wọlé primary.
Ayédàtiwa tí wàá wọlé fún wàá rí.
Ẹni tó bá ti píìkì yẹn tó fẹ́ kó jẹ gómìnà yẹn, ó láti wọlé primary.
Ìdí afẹ́ akọ̀, ìdí àwọn arúgbó.
Ẹ fẹ́ tí òun ni ọmọ wa wọlé primary. Kí mo sọ fún yìí?
Ọ̀rọ̀ náà.
Tó bá dẹ̀ ti wọlé primary, òun ló máa ṣe leaders.
Ọ̀rọ̀ náà.
So ẹni tó bá ti pick, táwọn alágbára bá fẹ́ yan ipò fún yín, ẹni tó bá yàn ni. Táwọn wòlíì mi náà bá dẹ̀ gbàdúrà kalẹ̀ fún ẹnìkan pé òun làwọn fẹ́ kó ṣe kinní kan, tó gbàdúrà lọ, tàbáwọn àfa nǹkan tó bá hàn. So ẹni tí ó nú àwọn mẹ́ta yìí tí ó ti ń sìn, wọn lè ṣe kí àwọn kí wọ́n máa àwọn tó bá pìkì yìí, wọ́n máa wọlé fún primary.
Èyí tẹ́ ṣe bàbá, àwọn tí ọ̀rọ̀ kàn, wọ́n á máa sáré kiri báyìí, wọ́n á máa rìn káàkiri. Tí wọ́n bá kàn sí pé bàbá, ẹ ràn wá lọ́wọ́, ọ̀ràn wọn látọ̀.
Èmi ò dá sọ̀rọ̀ òṣèlú.
Wọ́n ní báwọn ará bí sọ̀rọ̀ nǹkan.
Gbá wọn mi ẹni sọ̀rọ̀ mi sínú ẹgbẹ́ àjẹbẹ́, mo fẹ́ bá wọn sọ̀rọ̀. Àṣírí ẹni sọ̀rọ̀, àṣírí tọ́lọ́run fi hàn wá nípa wọn tó ti ń sìn, àwa jọ ń jagun ni ààrẹ kọ̀lọ̀kọ̀lọ̀ àtẹ̀díyẹ ò lè ṣe kí ni Wọn lè ṣọ̀rẹ́.
Wọ́n lè sọ̀rọ̀ ẹ̀.
So ẹ̀yin sọ̀rọ̀ ẹ wọn.
À ń ṣọ̀rẹ́ wọn o.
Ẹ̀ kí sọ̀tà wọn náà.
Mi àmì ṣọ̀tá wọn.
Ẹ̀ bá wọn jà, ẹ̀ bá wọn rẹ́. Nǹkan kò ń lọ tẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Tó ti ń sìn, gbogbo obìnrin làjẹ́, àjẹ́ ló bí wa bó ṣe ní. So tí wá ní pé tí wọ́n bá dèèyàn sílẹ̀, táwọn fẹ́ bá tèèyàn jẹ́, wọ́n bá tèèyàn jẹ́, ká gbà á sílẹ̀, inú wọn dẹ̀ dùn làwa fi ń jà pé mo tú ẹran mi.
Ṣùgbọ́n ọ̀rọ̀ kan báyìí.
Tó ti ń sìn ní bí aṣọ rẹ̀, àwọn tó bá wà nínú ẹgbẹ́ wọn, wọn gbẹ́dọ̀ ẹ gbẹ́dọ̀ tú awo, awo gbẹ́dọ̀ tú nǹkan tó bá wà tó bá lọ ní meeting. Bójú olóògbé ni ẹ secret tó bá wà mọ́, ẹ gbẹ́dọ̀ tú síta fọ́gbẹ̀rì. Tó ti ẹ gbẹ́dọ̀ àṣírí tó wà mọ́, ẹ gbẹ́dọ̀ tú. Tí n bá wà nínú ẹgbẹ́ wọn, mi lè máa tú nǹkan tí mò ń tú.
Àwọ̀ Jésù lẹ́yìn ṣe.
Náà mi ń ṣàwọ Jésù, Ọlọ́run ló rán mi iṣẹ́. Àwọ Jésù wà torí ẹnìkan ti wà ní tó ránṣẹ́ sí mi, ọkọ ọmọ ẹ̀ ń dà á láàmú, wọn á dẹ́dọ̀ mi ló wá sọ fọ́kọ ọmọ ẹ̀ yẹn pé wòlíì tó lọ bá kó sọ fún mi pé àjẹ́ Jésù ní tòun. Mo ní kò sí nǹkan tó pè lájẹ́ Jésù.
Kò lè sí àwọ̀ Jésù náà.
Ẹ kò sáwọ Jésù. Ọlọ́run yẹn ó pè ẹ́, Ọlọ́run pè Jésù ni, Ọlọ́run máa pè yàn ni, kò sáwọ Jésù. Ẹnìkan bá sọ pé àwọ Jésù lòun ìyẹn o, ìyẹn tiẹ̀ Ọ̀nà ọ̀rọ̀ míì nìyẹn.
Jìbìtì.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó. Ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó kọ́ni lóye ní gbogbo àgbáyé. Ẹ máa wò ó, ẹ máa wò ó.